Ètò kan, ètò kan. Let's Talk Traditional Wedding. Gbogbo olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi, many gives away. Let's Talk Traditional Wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding. Ṣé ti gbọ́? Ètò Let's Talk Traditional Wedding ló ń lọ lọ́wọ́.
Káàbọ̀ síbẹ̀.
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Hey.
Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. 6 p.m. UK time. Every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's Talk.
Traditional weddings. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi. Mo kára lé, mo kérò ọ̀nà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò kan náà tí gbogbo wa mọ̀ sí ètò ìgbéyàwó, Let's Talk Traditional Weddings and More with Bùnmi the Royals. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa sọ lọ́sẹ̀ọ̀sẹ̀, Olúwàbùnmi lèmi ń jẹ́ o, aya Òṣìbẹ̀rù tí gbogbo ayé mọ̀ sí Bùnmi the Royals, alága ìdúró, alága ìjókòó, MC, event planner, gele artist with godly swagger. Mo tún fẹ́ fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba àná, ọba ìní, ọba títí ayérayé kọrin kése, ẹlẹ́bùrú ìkẹ́, ọba tó ju ọba lọ, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí jẹ́ kó ṣeṣe fún gbogbo wa pátá láti lọ́sẹ̀ tó ń bọ̀, lọ́sẹ̀ tó kọjá, ká là ń bọ̀ lọ́sẹ̀ yìí, tó tún ṣọ́ wa dé láyọ̀ àtàláfíà. A ò máa rohun fáyọ̀ bí òṣọpẹ́. Olúwa, ẹ gbọpẹ́ kẹ́ gba ìyìn wa. Father, we are very, very grateful for the gift of life, for preserving my life, the olóòtú ètò ìgbéyàwó, and the life of as many people that are watching me tonight and those that are still going to join. Father Lord, I'm very, very grateful. And I also want to thank God for the brand new season. Hey, Ètò ìgbéyàwó season 15, ladies and gentlemen. God has been very, very faithful. We thank God. And also tonight, I want to appreciate those that are supporting us on this show. Àwọn tó ń ṣagbátẹrù ètò yìí, àwọn èjìká tí ò jẹ́ kẹ́wù kó jábọ́, pàápàá jùlọ iléeṣẹ́ Chorus Jewels and Laces, iléeṣẹ́ tó tó gbangba sùn lọ́yẹ́, níbi tí wọ́n ti ń taṣọ ìyàwó, tọmọ ìyàwó, ti bàbá ìyàwó, ti ìyá ìyàwó lẹ́fẹ́ ni, ohunkóhun tó bá fẹ́ fi ṣayẹyẹ, níléeṣẹ́ Chorus Jewels and Laces ní kẹ́ kàn sí. Wọ́n dẹ̀ tún máa ń ta 18 karat gold. Kódà níléeṣẹ́ wọn, wọ́n ń taṣọ tán ti rán sílẹ̀ tí wọ́n ń pè ní ready to wear by Chorus Jewels and Laces. If you need anything for your celebration, please contact them. Mo tún fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Lizelle Fabrics all the way from Dallas, Texas. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà. Iléeṣẹ́ Celebration International Magazine. Ẹ bá ṣayẹyẹ táyẹyẹ yóò tí ì sí lórí Celebration International Magazine, ah, ayẹyẹ yẹn ò tí ì pé tó. Celebration International Magazine, ẹ kú gbà gbogbo, ẹ kàn sí wọn. Ẹ tẹ́ bá fẹ́ jẹ́ kí ayẹyẹ yín kó wà lórí magazine, kódà owó ṣíkí ní báyìí náà máa gbà lọ́wọ́ yín. Àbẹ́yìn tí ẹ fẹ́ polówó ọjà ni, ẹ kàn sí iléeṣẹ́ Celebration International Magazine. A tún wá fẹ́ fìkò náà dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ First Rate Global. First Rate Global tó ti ń ta block wọn tó fẹ́ fi kọ́lé, wọ́n tún máa ń báyàn ralẹ̀, wọ́n máa ń báyàn kọ́lé ní àgbègbè Ṣàgámù, Rẹ́mọ, Ogun State generally. Ẹ kàn sí wọn, iléeṣẹ́ First Rate Global. Ẹ ṣeun ṣeun, ẹ kú gbogbo ìgbà. Mo tún fẹ́ fàsìkò náà dúpẹ́ lọ́wọ́ àwọn tèmi. Ẹ̀yin tèmi, báwo ni o ṣẹ́ wa o? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa. Ìyàwó bàbá tíá, one and only, my beautiful sister, ẹ káàbọ̀. Ẹ kú àlọ́bọ̀. Congratulations on your pilgrimage to Jerusalem. We really appreciate what you're doing. Lágbára Ọlọ́run, the anointing of God over your life will not run dry. Thank you so much, and congratulations to Pastor as well. We appreciate your support day in and out. Thank you, Bukilicious. Thank you all those that have joined me. Iwalewa, thank you for joining me. Thank you, everybody. Thank you, Nikki Gold, outstanding. She said the first to Gbori Wole. Thank you. My people on Facebook, I can see there are people there, but it's very difficult for me to know who is there except you leave a message or a comment. Then I will know you are there. Then, kó tó di pé a gbé àkórí ètò wa wọlé lẹ́nu, mo tún fẹ́ rán wa létí o, lórí Facebook, ẹ lè fún wa ní star, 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 star. Hey, this is your star girl o. Star means your way of supporting us on this show.
And 99, I mean, 9 star means £1. So if you want to support us on this show, you can please give us star. Just click on the star button next to your comment box, and then we will receive, no matter how little. Like Tesco will say, every little helps. Ẹ̀yin èèyàn wa, ẹ ní kí la gbé wá lénìí? Ha, oh my gosh. Tèmi yìí tún lété kú ó lété nkà. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, tá bá fẹ́ gbé àkórí ètò wọlé, ó ní bá ṣe máa ń ṣe. So let's go there, my people. Yes o, ìyàwó bàbá. Ìyàwó bàbá JP, JP, double JP ni wọ́n o. This is not her first time o. She's a double, in fact, if not multiple JP pàápàá. In fact, and to God be the glory for your life, ma'am. I really, really congratulate you and your husband for the work of God that you are doing. God bless you. So, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká kọ́kọ́ fi orin gbé ètò wọlé. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lọ́sẹ̀ọ̀sẹ̀, ẹ rántí bá wa fi ètò ránṣẹ́ o. Èyí táwọn olóyìnbó máa ń pè ní share. Please, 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 click on the share button. And also, if you know people that normally be on the show, please remind them. Tá fẹ́ sọ lónìí wà very, very important, very, very important. Especially if you know anybody that is a single parent, please invite them to join, and that will be appreciated. God bless you. All right, ẹ jẹ́, let's go there. My favorite part. Ijó yìí náà ni. Ijó yìí náà ni. Àwọn tèmi, the dancers like myself. Be there. My people on Facebook, please say hello. I can't hear anybody on Facebook.
Iṣu tó di iyán, a gúnṣu lódó.
Give them.
Iṣu tó di iyán, A gúnṣu lódó.
Can you hear my music? Let me know if you can hear my music.
Àgbàdo tó dẹ́kọ, á lọ̀ wọ́n papọ̀.
Come on.
Àgbàdo tó dẹ́.
Ah, devil is a liar. Ẹ má bínú, orin mi wà interrupted. Don't mind these people. They just put, what's it called, in the middle of my music. Sorry, I'm going to bring that music back. Give me a second, please. I don't know what happened. One second. Sorry about that, people. I don't know why they did that anyway. All right. Okay.
Á lọ̀ wọ́n papọ̀ kó tó dóúnjẹ, kọ́mọ tó wáyé bàbá ní ẹbí.
Yeah. Bukilicious, ó pọ̀ pọ̀ pọ̀. Hey.
Kíṣu tó di iyán, a gúnṣu lódó sá o.
Ẹ jọ̀ọ́, rán àwọn èèyàn létí, ètò ti bẹ̀rẹ̀ o. Remember to share.
Kágbàdo tó dẹ́kọ, á lọ̀ wọ́n papọ̀.
Eh. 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 Eh.
Á lọ̀ wọ́n papọ̀ kó tó dóúnjẹ, kọ́mọ tó wáyé bàbá tó bí ní kẹ́bí.
Hey. Ibẹ̀.
Kíṣu tó di iyán, a gúnṣu lódó.
Hey, Mama Ayọ̀délé o. Ibẹ̀. Kíṣu tó di iyán.
Kíṣu tó di iyán, a gúnṣu lódó. Kágbàdo tó dẹ́kọ, á lọ̀ wọ́n papọ̀. Kágbàdo tó dẹ́kọ, á lọ̀ wọ́n papọ̀. Á lọ̀ wọ́n papọ̀ kó tó dóúnjẹ, kọ́mọ tó wáyé bàbá ní ẹbí.
Hey. Eh. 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 Hey. Give them. Eh. Please remind people that the show has started. Ah, Mama Ayọ̀délé nìkan ló ń jó. What's up? Why is everybody not dancing? Hey, Bukilicious. Eh, eh, eh.
Ló wa mọ́tò. Bàbá ló rọ́pò sí i.
Fola Yatosi, thank you for joining.
Bàbá ló rọ́pò sí i.
I hope you can hear the music. Yeah.
Fàkàfìkì fàkà. Fàkàfìkì fàkàfìkì.
Yeah. Hey.
Gbogbo fàkàfìkì fàkà.
Yeah.
Fàkàfìkì fàkàfìkì. Ayé ò rí làágùn ọkọ lórí aya. Kí iṣu tó di iyán, agúnṣu lódó. Kí iṣu tó di iyán, agúnṣu lódó.
My YouTube people.
Àgbàdo tó dẹ́kọ̀, á lọ̀ wọ́n papọ̀.
Yeah.
Àgbàdo tó dẹ́kọ̀, á lọ̀ wọ́n papọ̀.
Yeah. Yeah.
Á lọ̀ wọ́n papọ̀ kó tó dóúnjẹ, kọ́mọ tó wáyé bàbá ní ẹbí.
Hey, come on. Yeah. Yeah. Oh yeah, give them. Yeah. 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 Ah. Oh yeah, give them. Fade baby, thanks for joining. Hey, ijó yìí náà ni, ẹ má jẹ́ á gbàgbé ètò àti jó lọ. Àwọn ilé ìmọ̀jẹ́ kan mọ̀ Ayọ̀délé rántí pé, ah, back in the days. Hey, MC Mona Itia, wọ́n ti gbé wọlé. Hey. Okay, let's put a stop to that. If not, ah, ẹ mọ̀ pé this is my favourite part. Ẹ bá fi dáadáa mi ní wàhálà, a lè pa ètò yìí tì ká kàn máa jó. For those of us that are just joining us, I want to appreciate you. This is the season 15 premiere of your favorite show, Ètò Ìgbéyàwó. Let's Talk Traditional Weddings and More with Bunmi Meji Royals. For those of us that came in and listened to that music, I'm sure we must have picked something up from that music. Olórin yẹn ní kí iṣu tó diyán, a gúnṣu lódó, kágbàdo tó dẹ́kọ, á lọ̀ wọ́n papọ̀, á lọ̀ wọ́n papọ̀ kó tó dóúnjẹ, kọ́mọ tó wáyé bàbá ní ẹbí. Ó tún ní ìyá ló ń wa mọ́tò, ó ní bàbá ló ń rọpò sí. In other words, it takes two to tango. In other words, it takes two people to bear a child. In other words, it's not possible for a child to come without the contribution of both father and mother. Okay, what are we talking about today? We are talking about uninvolved parents. This could be a father and it could also be a mother. Because I remember when I sent the video out to people, a lot of people were saying, "Ah, all those babas, all those fathers, all those fathers." We have mothers as well that are not involved in their children's upbringing. So tonight, focusing on just the fathers, even though it's more common among fathers than mothers. Àwọn bàbá míì ló máa ń sábà ṣe absentee father. Àwọn míì máa tiẹ̀ pé wọ́n ní òkú ayé, ẹlòmíà ní bàbá yẹn kọ́ ó ṣàbọ̀ pé òun ṣàkọ̀tì ẹ̀ bímọ ṣá, kò sí níbẹ̀. Nítorí ẹ̀, ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè ni wípé bàbá tí ó kọ̀, tí kò dá sí bí wọ́n ṣe ń tọ́ ọmọ láti ìgbà tí wọ́n ti bí, yálà torí pé òun àti ìyá ọmọ yẹn ò sí papọ̀ ní o, or torí nǹkan míì, irú bàbá bẹ́ẹ̀ tó bá wá dé lọ́jọ́ ìyàwó ọmọ tó, àbí kẹ̀ tí níbi tí wọ́n ti ń gbèrò àti ṣègbéyàwó ọmọ tí wọ́n ti ń pète pèrò, ṣé bàbá bẹ́ẹ̀ ṣó lẹ́tọ̀ọ́ láti dá sí ọ̀rọ̀ ìgbéyàwó irú ọmọ bẹ́ẹ̀? Ìbéèrè àkọ́kọ́ lélẹ̀. Àwọn míì tiẹ̀ máa ń dáṣà pé àwọn á mú orúkọ bàbá ọmọ yẹn gan, àwọn á mú kúrò, àwọn ò ní jẹ́ kí bàbá ọmọ yẹn kó jẹ́ orúkọ bàbá ẹ̀. Ṣó yẹ ká sọ pé torí pé bàbá ọmọ ò dá sí ọ̀rọ̀ ọmọ, ká sọ pé a ní jẹ́ kí ó dá sí, kí ọmọ yẹn kó jẹ́ orúkọ ẹ̀? Kó tó di pé mo tẹ̀síwájú nínú ìbéèrè mi, ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé pé ẹ lè pè wá wọlé Lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +44 7828500938, +44 7828500938. Arábìnrin Kẹ̀mọ́sí Kalaga Official, in fact, you're just amazing. Thank you, thank you for joining. God bless you. Ẹ lè pè wá wọlé àbí kẹ̀ kí ẹ fi ìpè ránṣẹ́ lórí ètò yìí tí olóyìnbó ń pè ní join live. You can send us a request to join the show live. But before I do that, I just want to play a clip tó lóyìnbó àwọn Yorùbá ń pè ní fọ́nrán. Mo fẹ́ fi fọ́nrán kan hàn wá lórí ẹ̀rọ ayélujára, ká wá sọ̀rọ̀ lórí ẹ̀ pé ṣé ó lẹ́tọ̀ọ́ àbí kò lẹ́tọ̀ọ́. Please.
Hey, ìyàwó mi. Ah, ah.
Kí ló fẹ́?
Wá. Ah, ìyàwó mi àtàtà. Ah, oh, you know I love you now.
What do you want again?
Okay. Two things has brought me here. I'm here because of two things. First, ni pé mo gbọ́ pé ìyàwó ọmọ mi fẹ́ ṣe wedding.
Ọmọ ìyàwó?
Ọmọ mi kan náà.
Pẹ̀lú tani? Ta ló bí? Ta ló bí?
Ọmọ wa ni.
Ọmọ ìwọ àti tani?
Jẹ́ n ṣàlàyé tán. Let me explain myself. Someone showed me the invite and I saw that the name.
And you saw that what?
the surname, The surname is not my name.
So should it be your name?
Orúkọ mi ni ọmọ mi ni.
God, who gives these men livers these days?
And
How do you abandon a child and have the guts to come and instruct the only person that took care of the child to put your name on the invitation card? Does she know you as a father?
It's my daughter. She has my genes.
Does she know you as a daughter? She has your genes. She has your genes.
My genes is flowing.
Are you okay? Are you in any way normal? You've not contributed to this girl's life in 26 years.
Let me know if you can hear this.
And they're coming to she's got your genes. Pẹ̀lẹ́, Baba Genetics. Pẹ̀lẹ́ o, mi ò mọ̀ pé ó ní genes ẹ̀. I thought it was all my genes. But where were you? Where have you been? You think all you need to do is just go for years, leave me to suffer with the child, train her till this point that she is, and then you tell my pastor to ask me for forgiveness. Yes, I have forgiven you, but we don't want you back. You don't understand. And as for the name, I'm sorry, but you see, the girl herself, the girl in question demanded that she uses my surname, not yours. Because after all, you've been nowhere around in her life. So please, is that the only thing you came here to say?
And I've not been given an invite.
Ará àdúgbò, ẹ gbà mí, kó má dàbí pé mo ti
I have to perform my fatherly duty.
What fatherly duties? You came the last time, fatherly duties. This time, fatherly duties. Mo rò pé o ṣe gbọ́ term yẹn ni. You just heard of the phrase fatherly duties. Please, what fatherly duties? What is the definition of fatherly duties? And how did you carry the role of fatherly duties in this girl's life for the past 26 years?
So má bínú. Ìgbà àìmọ̀ nìyẹn.
Ìgbà àìmọ̀ náà lélẹ́yìí, because we have already printed all the guest invite. You don't have an invitation card. I'm sorry.
Ìyàwó mi àtàtà.
Please leave.
Ẹ jẹ́ ká dá fọ́nrán yìí dúró. Let's just stop it here. Please, if you heard that, can I please have a witness in the house? Ọmọ mi Ayọ̀délé Ogun said yes, we can hear. Please let me know if you heard that. Because when we were talking tonight, I just happened to come across this and I'm like, we've done this before on this show, if you remember, a long time ago. And I just felt this thing needs to be brought back because there's a lot of parents out there who are single parents, who are single-handedly raising children without the involvement of the other parents. Now, number one, ìbéèrè tá a kọ́kọ́ béèrè ni wípé èèyàn kan ní ìgbà àìmọ̀ kill you. Oh my God o. Let's talk about it. Number one, ṣé bàbá tí kò tiẹ̀ mọ bí wọ́n ṣe tọ́ ọmọ, bàbá míì ò tiẹ̀ mọ bọ́mọ yẹn bó ṣe bóyá dàgbà, bó ṣe lọ iléèwé, bó ṣe ṣe everything, àbí ìyá, kò ṣe dandan kókó jẹ́ bàbá gẹ́gẹ́ bí mo ṣe sọ, òbí tí kò dá sí bó ṣe tọ́ ọmọ, ṣé irú òbí bẹ́ẹ̀ ní ẹ̀tọ́ láti wá wá ní ọjọ́ tí ọmọ yẹn bá ń ṣe nǹkan ayọ̀ àbí lọ́jọ́ ìgbéyàwó? For example, I mean, we're talking about wedding on this show anyway. Let's talk about the weddings. Would it be okay for that kind of parent to just turn up and be like, "I want to perform my fatherly role, I'm the father of this child," or I want to perform my motherly role, I'm the mother of this child"? Number one. Number two, should the other parent, the other, you know, the other party, maybe the mom or the dad, the one that took care of the child, should that person actually refuse to invite the father or stop the father from attending? Please, ẹ jọ̀ọ́, ẹ má dá mi dá. Even if you cannot call me, which I would really appreciate if you can, Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Adétòkùnbọ̀ Ṣolúwadé, wọ́n láwọn ti gbórí wọlé o on a foreign level. Okay, I'm sure you heard the clip, sir. So, ladies and gentlemen, please, this is not the time to be quiet on me. Thank you so much, Isalaye, for joining. Please let me know what are your thoughts on this, because nǹkan tá a ń sọ ní wẹ́rẹ́wẹ́rẹ́ nírọ̀lẹ́ yìí, a lot of people might be out there that will be able to gain from this, that will be able to kind of know how to. Ẹlòmíì gan tiẹ̀ wà confused pé, ah, ṣé kí n allow bàbá, ṣé kí n má allow ẹ̀? And you heard that woman as well. The woman said even the child does not want the father. Ah, ìyẹn tún lè jẹ́. So we're going to take it one after the other. Please, people are online. I can see that you guys are online. Let me hear your opinion on this. If you cannot call me, which I would really appreciate if you can call me or send a request to be in the show, please let me hear your opinion. Ṣó lẹ́tọ̀ọ́, àkọ́kọ́, bàbá tí kò tiẹ̀ dá sí gbogbo nǹkan, ṣó lẹ́tọ̀ọ́ kó déédéé wọlé, kó déédéé máa sọ wípé òun fẹ́ dá sí ọ̀rọ̀ ọmọ tí kò, àmì pàápàá nínú ìgbéyàwó ọmọ tí kò tiẹ̀ dá sí láti ọjọ́ yìí? Ṣó lẹ́tọ̀ọ́ kí bàbá àkọ́kọ́ dédé àbí ìyá àkọ́kọ́ dédé turn up? And I just want us to not be biased here, because a lot of people actually think it's only fathers that might be guilty of this. Àwọn ìyá míì wà yẹ pé they don't even know anything about how a child is raised. But there's lots of people on Facebook. Please let me know your thoughts. Say you're trying, somebody says she's trying to call. Ah, what happened? What happened? Oh, wọ́n network gbọ́rọ̀ Olúwa ò jẹ́ kó rí ibi pè wọlé o. Please try again, ma. It didn't come through. Yeah, try again. People said they've been trying to call. Ah, why? Why is it not coming in? Ah, network gbọ́rọ̀ Olúwa o. Please try again, ma. Oh, somebody's asking for UK number. Yahoo Baba, please let me put the number there. I'll pin it. I don't know. Oh, somebody's asking for number. Somebody's going to put it in and I will pin it on show. Somebody said they are trying to call. Ah, kí ló tí ò wọlé? Please try again if you're trying to call. Okay. And you know, on this clip, there's a lot of things that were said there. A lot. The fact that the man has never been involved, the fact that you know, the child does not even know him as a father, the fact that the child does not even want him there, the fact that the mother even said, "You know what, I'm not even going to involve your name at all. I'm going to use my own surname instead of your name." Èmi rò bóyá, to me o, I don't know, is that going too far? Don't let me be the judge of this. Yeah, UK number. Oh, let me try and write it. Let me try and write the number here. Sorry, somebody's asking for the number, and I think the person is calling from abroad. For those of us that are trying, please try it. Ah, ṣé kò sí nǹkan tó ṣe line mi ṣá? Let me write the number for this person. Thank you, Ìyàwó Bàbá. Ìyàwó Bàbá ti kọ sórí Instagram. Ó kù orí Facebook. I'm trying to write it on Facebook. 5500938. Says +44 7828 500938. Yes, that's the number. Remember, you can call us on this. Yeah, I'll pin that on. Yeah. Oh, okay. Somebody said they are trying to call, but it might be their line. Oh, line ni kẹ̀mọ́síkì gbọ́rọ̀ Olúwa o. Okay, I've pinned the comments. I mean, I've pinned the number. I've pinned the number so people can see it. So if you're trying to call us from abroad, remember that you can put +44 7828500. Now, thank you, Sister Yewande Olajide, for joining. What we are talking about tonight is it okay for parents that have not been involved in the raising of a child, in, you know, raising that child? Is it okay for that parent to now turn up when the child is getting married and start kó máa pàṣẹ, kó máa ní, "I want to be part of it"? Ṣó lẹ́tọ̀ọ́? Ìkejì ni wípé, ah, thank you so much o. Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí, arábìnrin Yẹmí Ògúnjìmí. Thank you so much, ma. Oh, Aria Susie Tia. Thank you, ma'am. Oh, people are trying to, let me see this person. Yeah, I put the number on there. Good evening, ma. MC Monite. Ẹ ṣé ma, thank you. Okay, ó finally ti wọlé o. Let's get this call.
People are trying to call now. Hey, good evening, ma. Please welcome on the show. God bless you. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Thank you so much for calling. Ẹ ṣé. Ẹ jẹ́ bá wa dárúkọ yín fáwọn èèyàn wa.
Okay, this is Kemostic calling.
One and only Kemosti.
Yes, so the one and only Kemostic.
One and only Kemostic Alaga worldwide. Thank you for calling, sis. Welcome on the show.
Can you hear me though? Can you hear me clearly?
Yes, we can hear you clearly. Yes, yeah.
That's why I have to call direct. Mo kọ́kọ́ pe WhatsApp, but I think the network is a bit
Ah, okay. Yeah. Welcome on board, ma.
Let me first of all say well done, ma.
Thank you so much, sis. Thank you, ma.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
More wisdom, more knowledge.
Amen. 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 Amen.
In Jesus' name.
Amen. Amen. Thank you, sis. Thank you, sis. God bless you.
Week in, week out. It's always a different topic.
Ẹ ṣé gan ni.
And it's quite interesting.
Thank you, ma. Thank you.
Okay. I just want to contribute to this. First of all, nínú kíní tẹ̀sán wa yẹn sọ pé who is an uninvolved
Father or mother, parents.
Uninvolved parent. Yeah, let's put it that way. Parenting is, I would say, is actually beyond catering for your child. It's beyond providing food, clothes, shelter, and all that. So, in another words, an uninvolved parent could also be called a neglected parent. Because if we have to look at it critically, it's not about the money. No matter how many pounds, how many millions you spend on your child, when they grow up, there's every probability that they will not remember that you've given them any money. But any memory with a child is forever registered in that child's brain. That is why it is highly important that we are present in our children's Life.
Children's lives.
But that's why ẹ máa rí pé ọmọ kò sí bí àwọn òbí ẹ̀ ṣe lè tálíkà tó. Òbí ẹ̀ làwọn òbí ẹ̀ máa máa jẹ́. Wọ́n bá débẹ̀. On the other hand, we see some parents that are billionaires that their children will just be like, "It's not always there, jọ. Billionaire for ṣé yẹn la fẹ́ jẹ." It's even better láàárín àwa Yorùbá, let me put it that way. African, but I don't want to say African country in general because I don't know what's going on in the other part of the other part of the other part of African, part of African apart from Nigeria. But in Nigeria, I could tell that we have Yoruba, Hausa, Igbo, and all that. With our own culture, that is Yoruba culture, I can tell wípé àwa a sì tún máa ń ní faradà, a sì tún máa ń ní respect. For those people that are in the diaspora or overseas, àwọn òyìnbó yìí, they don't care whether you are there. Once they are not present, ẹsẹ̀kẹsẹ̀ náà máa sọ fún ẹ pé, "Oh, I don't talk to my mom, I don't talk to my dad," which is very rare pẹ̀lú àwa because in a way, our culture and tradition do not permit such things. But because we are all evolving, ojú ńlá sí a ti ń wò pé bàbá tí ò bá jẹ́ bàbá ká fi sáyè, ìyá tí ò bá jẹ́ ìyá ká fi sáyè. Ló tún jẹ́ pé kó tún jẹ́ pé àwọn kìíní yẹn rampant these days. Back in the day, you kò sí bí bàbá ẹ̀ ṣe lè wọ́ sọ, màmá sọ fún mi pé, "Ah, bàbá ẹ̀ ni bàbá ẹ̀ o."
La máa jẹ́.
Ìyá ẹ̀ ìyá ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
But gbogbo ìyẹn ti ń ṣe bí ẹni kásẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Most especially those of us in the diaspora. Ọmọ tó fẹ́ ṣe wedding, if the other parent decide not to inform the other parent, me, I don't say anything bad in it o. Oníkálukú ló mọ ibi tí bàtà ti ń tà ń lẹ́sẹ̀ o. Ẹni tó kàn ló mọ̀.
But at the same time, nǹkan tá a fi ń bọ́ ara wa náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Wípé we should learn how to forgive. So in such situation, when things like that comes up, or if I'm by any chance involved in such matter, I always say, I always refer to the Bible. Wípé Ọlọ́run ti ní ká máa forgive ara wa.
Ẹ ṣeun. Ẹ ṣé gan.
So tá bá fi forgiveness sí, well, fine, ó lè present. Tó bá wá present, wọn ò ní láti sọ fún yín wípé bàbá mọ bàbá ilé wọn kàn pé wọ́n wà ní. Because ẹ̀rí ọkàn, guilty conscience will be written all over. Either mommy ni o àbí daddy ni o. Wọn ò wá bá wọn, ṣùgbọ́n ẹ̀rí ọkàn máa máa jẹ́ wọn bí tó jókòó sí kó máa máa ká gbọ́gbọ́ báyìí, wọn ò ní láti sọ fún yín pé àwọn eléyìí ò sí bẹ́ẹ̀, wọ́n kàn pé wọ́n wá sí.
Wọ́n kàn wá ní bí àlejò, bẹ́ẹ̀ ni.
You don't need to be told. It will be clearly written on them.
Ẹ ṣeun.
Tọ́mọ bá dẹ̀ sọ pé, "Ah, I don't want my dad, I don't want my mom, àbí I don't want my mom." The child has every right. Every right. Because tá bá ní pé ká wò, like one situation came round one time and the girl told me, she said, "Auntie, what, there will be at a time you will tell me to go and hug my dad or let him pray for me. How? We don't have a relationship. It's gonna be awkward. How am I going to feel? I'd rather cancel my wedding." Ẹ get nǹkan tí mo
Ó yé mi, ó yé mi.
It is not her fault at all. Àti táwọn èèyàn tó kú tó sọ fún wọn tó wò pé báwọn bá débẹ̀, kí làwọn fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bàbá ẹ̀ ti kú, ìyá ẹ̀ ti kú. Ṣé ò ní lọ sí the funeral? You won't you go to your mom's funeral? You won't you go to your dad's funeral? But the question is, when I get there, how would I feel?
And what am I supposed to be doing?
What exactly?
Ẹ ṣeun gan ni.
To be emotional or what?
In fact, in fact.
Kò ní yé. So ibi tí ò ti ní yé yẹn kò wá ní lọ, wọ́n ní àbàbí ẹ̀kú kò wá. Kí ló fẹ́ wá ṣe?
Ọmọ tí bàbá tí ò mọ̀, bàbá tí ò involve, tí ò ṣe nǹkan kan.
Bàbá tí ò mọ̀, bàbá tí ò lè rántí pé nǹkan báyìí ló ṣe fóun, bàbá tí ò lè sọ pé nǹkan kan báyìí ló ṣe. Kò ń ṣẹjọ́ ẹni yẹn rárá, a lè dárò ẹni bẹ́ẹ̀ lẹ́bi.
Ẹ ṣé.
Irú ẹni bẹ́ẹ̀ ò dẹ̀ kì í ṣe àṣà.
Kò ń ṣàṣà.
Àti pé wọn, they are just confused. They don't know what to do. So my advice is wípé kọ́lọ́un kó kó sí gbogbo àwọn òbí pátápátá lọ́kàn.
Àmín, àmín.
Like I said earlier, it's not about money.
Àmín. Ẹ ṣeun.
Everybody ló ní tẹ̀ náà tó bá yí.
Ẹ ṣé gan ni.
Gẹ́gẹ́ nǹkan tí mò ń sọ.
Ó yé mi, ó yé mi yékéyéké. Ẹ ṣeun.
Everybody ló ní tẹ̀ tó máa jẹ máa ń kà every day. Be present. A present parent is in fact billionaire ni ẹ tí wọ́n gbọ́ bá ń fi ìpè bóyá o ṣe because you are rich in that moment. Àwọn ọmọ ẹ̀ á jókòó ọmọ pé "Oh," tó bá járiwo gan lòbí ń pa mọ́ ọmọ.
Ó tẹ́ lọ́rùn.
Níjọ́ kan, wọ́n á máa rẹ́rìn pé, "Hey, my mom used to shout."
Bẹ́ẹ̀ni. Ah, ẹ ṣeun o.
You can't even pick. You can't even pick. It's a negative connotation on its own.
Kódà ó yé mi, ó yé mi.
Gẹ́gẹ́ nǹkan tí mò ń Ọlọ́run á ràn
Kódà ẹ ti bá wa yànnàná sí ọ̀rọ̀ yìí gan ni, arábìnrin Kemosik. In fact, tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún mi ní ìbá keep yín sórí ètò yìí for the rest of the day.
Bye.
God bless you. Thank you so much, sis. I really appreciate you week in, week out for your support. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́.
You're most welcome.
God bless you. Bye, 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 sis. Bye. Wow, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ńlá ni arábìnrin Kemosik ti sọ yìí o. Lóòótọ́ a béèrè, a ní pé àwọn wo gan ni wọ́n ń pè ní involving parents and uninvolved parents, and wọ́n kàn ti yànnàná sí ń sìn. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ pé sórí ètò yìí, kì í ṣe pé mo wá síbí báyìí láti wá sọ fún wa pé báyìí la ṣe máa ń ṣe, báyìí la ṣe máa ń ṣe. Mo máa ń wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ pé kémi sọ wọ̀nba tí mo mọ̀, kẹ́yìn sọ wọ̀nba tí mo mọ̀, ká jìjọ kọ́gbọ́n ni. Wọ́n sọ nǹkan kan sí, wọ́n ní kò kí ń ṣe òbí tí ò sí ń bẹ̀ nìkan ni uninvolved parents. There are some parents that are actually around, they have money, they are spending money on the children, but they are not present. They are not present. They are always out there. Hello, ẹ jẹ́ ká gbé pè mí tó wọlé. Hello, good evening. Welcome to the show.
Hello.
Hello, good evening, ma. Welcome to the show.
Good evening, ma'am. Yes, Yeah, my name is Yemi Okunchimi.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀. Ah, God bless you, ma.
Calling from London. Yeah.
Thank you for calling. Ẹ ṣé, ma. Yes, ma.
I want to contribute to this program. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ṣe lára ń já mi jẹ. Ṣẹ́rí Sister Kẹ́mi yẹn, she really nailed it. Bí ìgbà tán rọ́kàn mi ni pẹ̀lú àwọn nǹkan tó ń sọ. She really nailed it. Bẹ́ẹ̀ ni èmi náà fẹ́ add sí, mo dẹ̀ ní gba àkókò yín.
Ẹ ṣeun.
It's just like kí bàbá àwọn arí àwọn situation tó yẹ pé bàbá mi bó ṣe wà ní bàbá ló wà ní ìyá ò bọ́. Mo ti rí situation tó jẹ́ wípé ẹni yìí, bàbá tí wọ́n ń sọ yìí, ìgbà tí ìyàwó ẹ̀ tó wà ní 3 months old, 3 months pregnancy, tí ó lóyún oṣù 3 ló ti lọ, kò mọ̀. Ṣé mo pé oṣù 3 èèyàn lè ṣe?
Bẹ́ẹ̀ni.
So oṣù 3, and pẹ̀lú oṣù 3 yẹn, ó ń wá bó ṣe fẹ́ pa ọmọ yẹn mọ́ inú ìyàwó ẹ̀ pé kí oyún yẹn jábọ́. Kò dẹ́ ṣe pé wọ́n ríra wọn lẹ́gbẹ̀ẹ́ títì o, wọ́n fẹ́ra wọn ní ṣùlọ́kà. Bọ̀ iṣẹ́ àti àwọn ọkùnrin tó yẹ pé wọ́n ní mission tí wọ́n máa fi wá sínú life àwọn obìnrin míì nípa fẹ́fẹ́ wọn. So ìgbà tó ọ̀dẹ̀ ti rí mission yẹn, oríṣiríṣi ni wọ́n á máa ṣe. So irú ẹni yẹn wá lọ láti ìgbà tíyàwó yẹn ti wà ní 3 months, kò bójú wẹ̀yìn. Ó wá di pé ọmọ dàgbà tán.
Ah, ó ga.
Ó wá wá, kí ni ẹ jọ, kí ni ẹ fẹ́ kí ó ṣẹlẹ̀? Kí ni ọmọ tí ò mọ anything, kò ṣe pé bóyá ó ti rí rí, kò rí rí, kò ṣe anything, irú kí lẹ fẹ́ kọ́mọ yẹn feel? Even nǹkan kọ́ máa fi fọ́tò wọn kọ́ máa sọ, àbí báwo lè ṣe fẹ́ kọ́mọ obìnrin yẹn náà feel wípé ọkùnrin kan? Èmi fọwọ́ sí ń pé irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ wà níbi wedding ọmọ yẹn. Èmi mo fi ọ dáadáa, and I've been to a wedding. Èmi mo ti attend wedding schoolmate mi ní Naija. Step mom ẹ̀ làwa rò pé màmá ẹ̀, but màmá ẹ̀ gangan wà níbi wedding. Step mom ẹ̀ làwa feel. Màmá ẹ̀ gangan fẹ́ da party ẹ̀ rú because ìgbà tí wọ́n pe ìyá jáde, tíyàwó ń jó, tí màmá ẹ̀ náà ń jó àti step mom ẹ̀, step mom ẹ̀ táwa mọ̀ làwa lọ náwó fún nípò òun ni màmá ẹ̀. After the wedding tí gbogbo nǹkan ṣe, aṣáàgbọ́n tí lady yẹn sọ pé ọlọ́pàá náà máa fi gbé woman yìí kúrò níbí. Àwa lọ́lé ẹ̀ lọ kí after the wedding, and the lady told us a lot of stories ẹ pé ẹ máa wò pé àwọn obìnrin míì gan wọ́n dájú ju ọkùnrin míì lọ. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sọ fún mi, ó ní ẹni, ó ní step mom òun ni o, ó ní ṣùgbọ́n ṣe mo pé wọ́n rí à kẹrí step mom
tó máa raise ọmọ yẹn.
Kí ọmọ kan, ọmọ ọkọ kó máa sọ pé step mom òun lòun rí àtìyá ó rí à.
gangan lòun fẹ́ lòun fẹ́.
It's 1 out of 10. Kí má purọ́ fún yín.
Ẹ ṣe.
So ìgbà tó explain fún wa làwọn náà tó ṣẹ̀ṣẹ̀ wá rí pé wow, pé òun kàn invite, òun kàn ní pé step mom mi gan ló gbà kóun jẹ́ kí màmá òun wà bẹ̀, ní pé kẹ́ni ẹlẹ́ni má gbà ṣẹ̀ṣẹ̀ pé but kó wà bẹ̀, pé she was just there like figure one, kò sẹ́ni tó recognize màmá ẹ̀. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, kò tiẹ̀ jẹ́ kó wá pé wọ́n fẹ́ wá síbi nǹkan ẹ̀yẹ ọmọ, ó jẹ́ kó wọ́n bójú wọn ni.
Ẹ ṣeun.
Ó jẹ́ kí wọ́n bójú wọn ni.
Ẹ ṣé.
Aláyé ìsìn, maybe after this program I will send you a video. A lady was saying something on the internet pé òun cut ìyá òun off. Ṣe rí gbogbo pé èèyàn yẹn mentality by Africa generally, ìyá ẹ̀ ni bàbá ẹ̀ ni, that was there. Kò ṣe láyé ìsìn mọ́.
Ẹ ṣeun.
Kò ṣe láyé ìsìn mọ́. So ẹ jọ, èmi fọwọ́ sí pé kọ́ má tẹ̀ yọjú, torí tó bá yọjú, thunder lè ṣẹlẹ̀.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ ṣeun, ẹ ṣé gan ni mà. God bless you. Ẹ ṣé mà, God bless you, thank you ma. Mo rí pé nìkan gbìyànjú àti pè wá nígbà tán wà lórí ètò. Ẹ jọ̀ọ́, ẹ pè wá padà. In fact, nǹkan tí àwọn tún sọ yìí, ó tún ga, ó wà lọ́kùnrin, ó wà lóbìnrin. Ẹ jẹ́ ká gbé ìpè míì tó wọlé. Ah, máa ka comment àwọn yìí. Hello, ẹ kúrọ̀lẹ́. Hello.
Hello.
Hello, good evening, welcome on the show.
Good evening, ma. Ẹ kú iṣẹ́, Ma.
Yes ma. Ẹ ṣé mà. Ẹ jẹ́ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá mà.
Ah, Yínká ni orúkọ mi, mò ń pè láti Kent.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Yes, ma.
Yes ma.
It's a very interesting topic ní ẹgbẹ́ wa ní èyí.
Thank you, ma. Thank you, ma.
And as abiamọ, I have to actually contribute because it's something that nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo mèèyàn tó really ṣẹlẹ̀ sí gan.
Ẹ ṣé mà.
Ṣé bẹ́ẹ̀ àwọn obìnrin kọ́ ló ń kàn ṣàánú wa ni.
Àmín.
In anything tá a bá ṣe ń lé ayé yìí, ká máa bórí wa sọ̀rọ̀, ká dẹ̀ máa sọ fún Ọlọ́run pé kó jọ kó ṣí wa ní ojú.
Àmín.
Beyond our understanding.
Àmín.
Because gbogbo ẹ̀ ó dá lọ́wọ́ Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ rí ẹ̀, oh, it's a very difficult thing to do. But at the end of the day, it's not even down to us the parents láti decide bóyá a fẹ́ kí ọmọ yẹn rí bàbá ẹ̀ àti tó bá jẹ́ ti ìyá ni ṣe a fẹ́ kí ìyá ẹ̀ wá sí wedding ẹ̀ or not. Because ẹlòmíì, ọkùnrin míì kò ń ṣe pé nǹkan tán fẹ́ ni nǹkan tó ṣẹlẹ̀. But at the end of the day, kò gbọ́n ní èèyàn kan ló máa bímọ, èèyàn púpọ̀ ló máa tọ́. And a dẹ̀ ń ṣe Ọlọ́run. Kò séèyàn tí ò kì í ṣẹ̀. Ọkùnrin lè ṣẹ̀ tó dẹ̀ bá tún wá padà wá tó lóun fẹ́ forgiveness. Who are we to say we are not going to forgive? So Ọlọ́run ló lè judge kínní yẹn. Ó wà painful, but it's just God. Tá a bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, ká fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run, á kọ́ wa, á mọ nǹkan tá a lè ṣe.
Àmín.
Tí ọmọ bá fẹ́ ṣe wedding, tí ọmọ tí bàbá ò bá ṣe, tí màmá ò ṣe, tó dẹ̀ wá wá at later time pé àwọn dẹ̀ fẹ́ get involved, ẹ jẹ́ ká fi sílẹ̀ fún Ọlọ́run. Ẹ dẹ̀ jẹ́ kọ́mọ yẹn fúnra rẹ̀ kó decide on what he or she wants. Do you really want your daddy there? We don't judge. Even tọkùnrin ò bá ṣe dáadáa, tó ń pẹ́ kúrò lọ́dọ̀ ọkùnrin tí ò ṣe dáadáa sí, tí ò tọ́jú ọmọ yẹn, Ọlọ́run ní kẹ́ fi gbogbo ẹ̀ lé lọ́wọ́. Ọlọ́run fúnra rẹ̀ lè ti forgive ẹ̀.
Bẹ́ẹ̀, ẹ ṣeun.
Kí ló ń sọ? Àìmọye náà máa ń ṣẹ̀. So it's something that is nǹkan Ọlọ́run nìkan ló lè kọ́ wa mọ̀ ṣe nínú ọ̀rọ̀ yìí. We can't judge. Who are we to judge?
Ẹ ṣé mà, thank you so much ma.
Kò yẹ ká Bẹ́ẹ̀ ni, kò yẹ ká máa judge, ká fi sílẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run nìkan náà ló lè kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣeun mà.
Ẹ kú ètò yìí.
Ẹ ṣé mà, mo dúpẹ́ o, arábìnrin Yínká láti Kent. Ẹ ṣé gan ni mà, God bless you. Ọpọlọ yóò ní dàrú o. Ẹ ṣeun. Ṣé rí, gẹ́gẹ́ bá ṣe máa sọ lórí ètò yìí, there is no one way to do it. Àti wípé nǹkan tó kọjú sẹ́nìkan, tó bá tẹ̀ jẹ́ pé yìí ló kọ sẹ́lòmíì, kò bá má dà. Ìgbà míì abíyá ló máa kọ sẹ́lòmíì, ìgbà míì ẹ̀gbẹ́ ló kọ sẹ́lòmíì. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Bí oníkálukú bá dẹ̀ ṣe lóore ọ̀fẹ́ sí ni. Somebody has said that we should let go and forgive. I've seen someone that said you can forgive, but forgiveness is different from me. Tí ẹ mọ bẹ́ẹ̀ nìyẹn. I will play the audio of some people. Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Hello, ẹ kú ètò olótùú.
Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò yìí mà. Ẹ jẹ́ bá a dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá mà.
Orúkọ mi ni Olúwa Mojúpẹ́ Aya Fádìmú tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí ìyàwó bàbá.
Hey, ìyàwó bàbá
Ẹ kú ètò, ẹ kú lé o.
JP, JP, our JP.
You're looking gorgeous in purple. That's my best color.
Thank you, ma. Thank Thank you, ma.
God bless you.
Thank you, ma. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kú ètò náà.
Ẹ ṣeun ma. I love you, ma.
Ọpọlọ yín ò ní dàrú.
Àmín, àmín, àmín.
Ìṣèbẹ̀ ṣe ń to ilé oníkálukú lọ́tún lósì pẹ̀lú àwọn ohun tí Ọlọ́run fi sí yín lọ́kàn. Olúwa túbọ̀ máa bá yín máa fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìmọ̀ àti òye láti máa to ètò náà fún wa.
Jésù, àmín, àmín.
Ìgbẹ́gbẹ́ wa yìí tún lékè kà díẹ̀. Ìgbà tẹ́ tí ń jù sí mi ni mo ti ń ju oríṣiríṣi emoji sí yín pé kán yọ kóńdó tì ní, kán yọ àdá tì ní, kán yọ ọ̀bẹ tì ní. Wọ́n ní ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń wò ó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kì í ṣe bàbá tó da àtọ̀ sínú obìnrin nìkan là ń pè ní bàbá, àbí ìyá tó dẹ̀jẹ̀ léyàn lórí nìkan là ń pè ní ìyá. Bí àǹtí tó sọ̀rọ̀ tán ṣe sọ̀rọ̀ tán, ibi tó parí ọ̀rọ̀ ẹ̀, wọ́n ti parí ẹ̀. Kẹ̀mọ́sìkì náà gbìyànjú. Ṣé rí, ó máa ń ká wa lára ní àsìkò míì tí a bá rí mọ̀ pé àwọn òbí ò ṣe ẹ̀tọ́ wọn lórí àwọn ọmọ. Ṣé wá ní bàbá yẹn pín sóríṣi ọ̀nà bíi mẹ́ta, ìyá náà pín sóríṣi ọ̀nà bíi mẹ́ta. Ṣé mọ̀ abiyamọ wà bí àìmáfẹ́ ṣe wà, ó ní kò ṣe ó wà. Ṣé rí bó ṣe wà lọ́kùnrin, bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin. Tí wọ́n bá ti wá rí báyìí nígbà míì, gẹ́gẹ́ bí ẹ tó sọ̀rọ̀ kan ṣe sọ, a lẹ́tọ̀ọ́ láti sọ wípé a máa judge. Ṣe rí àwọn ọkùnrin tí ó bá jẹ́ pé wọn ò fẹ́ ṣe, wọ́n ní wọn ò ṣe, wọ́n kàn kọ ọmọbìnrin sílẹ̀, gẹ́gẹ́ bí Kẹ̀mọ́sì ṣe sọ pé kì í ṣe nípa pé ká fowó tọ́ ọmọ nìkan nìyẹn fi ń jẹ́ òbí. A rí ọmọ tó jẹ́ pé tálákà làwọn òbí ẹ̀, tó dẹ̀ jẹ́ wípé kò fi wọ́n ṣeré. Ṣe mọ̀, ṣe rí tó bá ti ń kan yín pé ó di kọ́mọ lọ ilé ọkọ àbí kó múyàwó wálé, káwá rí mọ̀ pé àwọn ọkùnrin kan àbí àwọn obìnrin kan ò ṣe ẹ̀tọ́ wọn. Ṣe rí, ó wà lọ́wọ́ ọmọ
Tí ó fẹ́ ṣe nǹkan tó bá ti ní ìdáríjì fún òbí yẹn wípé ẹ jẹ́ kí wọ́n yọjú, káwọ àbíyamọ ká jẹ́ kí wọ́n yọjú. Torí pé ó fi sọ́tún sósì, èmi tí pé nìkan fọwọ́ sí nínú ìwé òwe náà pé àdúrà òbí ní ọjọ́ ìgbéyàwó ọmọ náà ó ṣe pàtàkì, tí ẹ ṣe pàtàkì ṣe ìyàwó ọmọ nìkan ní gbogbo ìgbà. Àdúrà òbí òun ló bí, ó lè má ṣe ẹ̀tọ́ ní àsìkò tó yẹ kó ṣe ẹ̀tọ́, ká fà á lé kóòtù Ọlọ́run. Nígbà tí ọmọ yẹn bá fẹ́ ṣe ojúṣe, tí ọmọ yẹn bá wá ní òun ò fẹ́ rí, torí ọjọ́ ẹ̀yẹ ọmọ yẹn ni, kó má bàa di ọjọ́ ìbànújẹ́ fún un ní ara wa lè sọ wípé ọmọ ló lóun ò fẹ́ rí wọn o, ṣùgbọ́n kó má jẹ́ àwa òbí, bóyá lókùnrin tàbí lóbìnrin, la máa sọ wípé kò gbúdọ̀ yọjú.
Ìgbéyàwó.
Ìyàwó mi, mi ò fẹ́ rí, kò dúró níbẹ̀, ó ti gbọ́ ọmọ sílẹ̀ nígbà tó ti bí tán, ìfá àti náà ìjẹ́ ló ti kọ̀ sílẹ̀, ó gbé sórí àtàn ni, ó sá lọ ni, mi ò fẹ́ rí. Ẹ má jẹ́ kó jẹ́ ẹnu àwa yẹn ló ti máa jáde, àbí ọkọ mi kò dúró tì mí, inú oyún ló ti fi sílẹ̀, mi ò fẹ́ rí. Tí ọmọ bá ní òun fẹ́ rí òbí òun ìjọ ìyàwó òun, kí wàá gbà wọ́n láàyè.
Ẹ ṣé mà.
Torí ìdùnnú náà ló máa jẹ́ fún ọmọ yẹn náà títí ayé. Tí ọmọ yẹn bá lóun ò fẹ́ rí wọn, a lè sọ wípé okay, àlè to forgive is divine, my sister. Àwa kọ́ la tó ọmọ tá à ń bá wọ ọmọ òun bọ̀ tí àwòye nǹkan tí ò dàgbà débi tó lọ́kọ àbí tó níyàwó nǹkan.
Ẹ ṣé mà.
Ọlọ́run ń fún wa wò wọ́n dàgbà láti ní wọ́n lọ ilé ọkọ àbí wọ́n mú ìyàwó wá. Ká máa ní ẹ̀mí ìdáríjì ní àsìkò tó bá yẹ ká ní.
Ẹ ṣé gan-an ni mà. God bless you ma. Ìyàwó bàbá tíá JP JP, ẹ káàbọ̀ sórí ètò yìí. God bless you. God bless you ma.
Ọgbọ́n ìkú mọ́ yín nínú.
Àmín Jésù, ẹ ṣé mà, ẹ ṣé gan ni mà. God bless you ma. Yes ma. Ẹ jẹ́ n sáré ka àwọn comments, then I will now play what somebody sent me. Somebody sent me a voice note and said, "Please play it during the show because mo lè má ráyè wá join. Mo dẹ̀ fẹ́ sọ mind mi." Mo dẹ̀ like nǹkan tẹ́nìyẹn náà sọ. Ẹ jẹ́ kí n sáré wo àwọn comment kan lórí Facebook. Èèyàn kan ní, ah, ó ti lọ sókè o, mà ga o. I'm trying to read this comment and they've gone. Èèyàn kan ní òun like nǹkan tí arábìnrin Yínká sọ nípa forgiveness. Èèyàn kan ní thunder ló máa ṣẹlẹ̀ sírú ọkùnrin bẹ́ẹ̀. Arákùnrin Adétòkunbọ̀ Ṣolúwadé ní ẹ má jẹ́ kí thunder ṣẹlẹ̀. Somebody said Sister Kemi nailed it. Arábìnrin Vicky Ìyábọ̀ Ọláwọyè wọ́n ní there are still some fathers in the house with their children and mom but never contributed a dime, yet they are allowed to still carry the agbada on the special day. They are not different from the absentee fathers. Irú ròǹbòrùn. For me, in the spirit of forgiveness, it may be tough, but allow them on the day. Ẹ ṣeun. Arábìnrin Yẹmí Ògúnjìmí sọ wípé 99.9% of children don't want such fathers in their lives. Èèyàn kan ní tá bá ní ká wo dídùn ìfọ̀n, a máa wọra, a máa họra dé egun ní, a máa scratch body dé egun. Ẹ jẹ́ kí n gbé ẹni tó fi ìpè ránṣẹ́ yìí, ẹ jẹ́ kí n gbé wọn wọlé kí n tó tún ka àwọn nǹkan tó wà lórí Instagram. There's a lot of comments on Instagram o. Ah, what's going on? I've accepted. Why is it not coming in? A lot of comments on Instagram. Ah, why tó ṣe jẹ́ kó wọlé? Ah, mi ò mọ̀ why tó wọlé o. Okay, I think she's in now. Hey, she's in. Okay. Hey, Àkọ́bí Túṣì tíá. Àkọ́bí Túṣì tíá. How are you? Welcome on the show. The most vibrant and the youngest Alaga in Nigeria as we speak. Àkọ́bí Tush. Welcome on the show. Ọmọ tẹ́ ń wò yìí, POS ló ń gbé lọ sí ìgbà táwọn gọ́ọ̀mẹ̀ntì láwọn ní kó jáde, POS lọmọ yìí ń gbé lọ sí. Okay, Àkọ́bí Tush, let's hear from you. Welcome on the show.
Yes, ma'am.
Let's hear from you.
Like the woman that spoke earlier said, like, to forgive is divine. I've once been in the shoe of, like, my dad he used to be a very supportive person. When we were in primary school, he was there for us. But the moment I left primary school to secondary school, my mom was the one that carried all the burden. Then immediately I finished secondary school, throughout my years in university and college, it was myself. You know, once I go to school, I work a bit in Ibadan, then go back to school. If it's on weekend, like Friday and Saturday, Sunday, I'm always at work. I do a factory work then. I use that to support myself to go to school. My dad is still alive though, but he doesn't support, doesn't do anything in the house any longer. So our last born was in nursery, I was in primary school then.
It was my mom that did all of the sponsoring and all of that. Even secondary school was my mom. So I always say to people, I say if I build a house for my mom, I'll build for my dad. But I'll make sure that inside his living room, where I will sleep, where he will lay his head at night, I'll make sure there is a hole on the ceiling. So that rain will beat him and sun will beat him. Like I used to say to people, I'm not joking. It's how much I feel so pain.
Please, Akobi Tush, say that again. I didn't get that side properly. You will make sure you build
So I said that if I build house for my mom, I also build for my dad. Because he tried for him to even bring me to the world.
To this world, yeah.
So after building that house, I will tell the carpenter that they should make sure that there is a hole inside his living room so that rain will beat him and sun will beat him.
Ọmọ ńlá lọmọ yìí.
That's what I used to tell people around me. I said my daddy did not try for me. He really fucked up because if I was not strong enough to say, okay, I'm not going to go the wrong way, I'll still make sure that I do my legit work to make sure that I send myself to school. I was always saying, like, there was a day I called my mom. I've not eaten for 3 days. I called her like, "Mom," I need to tell her that I've not eaten, I'm hungry. Send me money. When I called my mom, my mom picked the call and she was crying. I said, "What happened?" She said she has not eaten.
Ah,
Me too, and I joined the cry. She said, "What happened?" I said, then imagine, ẹ̀yin tó fẹ́ sọ pé mi ò tíì jẹun, ẹ̀yin náà wá sọ pé ẹ tíì jẹun. You can imagine that moment. I was pained, like I was crying. And we have a father. You have a husband, I have a father, and he's not there for us. Three kids. So I was so angry. I was like, my mom eventually sent me about 1,000 naira. I managed that and all of that. So it was that later on, I even stole from my dad. There was a point my job was not, they didn't give me the job I used to sponsor myself. So I told one of my mentors then, I told her I needed money to sponsor myself to school. At this point, there's no money. And my daddy trusted me that he took me to where he did his ATM, everything. I know his PIN. And I know where he keeps his ATM. I had to steal his ATM. I went to the bank. I withdrew about 20,000 naira to go and pay my school fee. And he still called me that, ah, one jí ATM, I want to withdraw one account. So he still took me there. I said, "You have money. And we are suffering. Who does that?" I was like, "Why are you like this?" But eventually, he found his way back and one or two things, sha, he came back to us. He apologized and all of that. In fact, we are best of friends now. Like, he's not trying to, if I call my dad, I will hang up the call and tell me that he wants to call me. I said that the least of my problem now is recharge card. That's the least of my problem. I can talk to you from today to tomorrow and my card will not get, I won't have
But he came back. Akobi, he came back. Yeah, he came back and he apologized before he even get married. No, let us assume that he didn't turn up at all. You know, he ended up not turning up, and the only time he turned up is when you're about to get married. Would you allow him to take some very vital decisions in your wedding, or would you even want him to be at the wedding if he didn't turn up at all, if he didn't do anything at all? Would you allow him?
I'm not sure. I'm
You're not sure. Yeah, and
because
go on, go on.
Because that pain that I went through, even because he came back very early, I'm not sure I'll be able to forgive him because it's not easy. I know what I faced. Sponsoring myself to the kind of job I did there was not reasonable and suitable enough. Like it's a factory job. I walk around the clock with chemicals. Till now, my palm is not as fresh as what a young lady's palm should be. Like I have holes in my palm because of the job I did there.
You are even blessed. You know that there are some children on the street involving themselves in some very weird businesses. For example, they will do runs, they will do hookups just because they don't have fathers to take care of them. So because it's easy for people to be saying forgive, forgive, forgive. A child that has to be forced to do runs or to do hookups, even some children will die in the process. Some children that will be forced to go into involve in some things, it may be hard for such children to forgive. I really appreciate your contribution and I'm so proud of you. I've always told you anyway. I've always told you I'm very proud of you. Keep up the good work. And when you build house for daddy, don't put hole. Oh. Don't put hole.
I'm forgiving.
Yeah, I'm sure he's very proud of you as well. I'm sure he's very
He is, like he is. He is. Of recent, they wanted to book him. I wasn't that went there. It wasn't like, ọmọ mi, ó fẹ́ pè mí pa lórí phone kí n máa bọ̀. I go there. I said, imagine if I didn't go to school, what would I come here to come and do for you?
To come and do, yeah.
He's so proud of me now. He's so, so proud of
Well, that's good. That's good. I'm sure pé ìgbà ìmọ̀ náà ni fáwọn náà. We thank God that you were able to make up, and really, really, this is a very, very meaningful contribution coming from a child that have been through it, not parents that are saying and just assuming. And trust me, I've told you, let me know in advance during your wedding. I'll probably fly from here to Nigeria to come. Thank you so much. God bless you. Very proud of you. Keep up the good work. God bless you. Thank you. God bless you. Bá mi kí mummy o àti daddy náà. God bless you. All right. Bye. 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 Ladies and gentlemen, that's coming from a child that's been through it. Imagine the bitterness before the father came back. Imagine the anger. Imagine the frustration. I mean, thank God that the man came back and he was able to make his way straight. By the way, people on Instagram, on Facebook, there's plenty of people on Facebook. Oh, remember that you can give us stars. Oh, give us stars. Yes, to support this show. 99 stars means £1. So that would help us to keep doing what we are doing. Somebody has given us 50 stars. I don't know who that person is, but thank you so much. And you know, it's always good to hear from the source, like somebody has said. In all, let the children wish be priority. However, there's no harm in forgiveness. Whereas somebody says, forgiving are forgiving, but access denied. You know, for a child that has been, I don't even know, some sins are easily forgiven and some are not so easily forgiven, but forgiveness is key anyway, not for the sake of the father, but for your own peace as well. You may forgive them, but not just want them to be in some aspect of your life. I saw something earlier that from MC Monite. MC Monite said there is someone that they did their wedding. MC Monite is an Alaga, an MC. That the child said, "Don't let my daddy pray for me at all. He may be here, but don't let him pray for me." Let me play this thing from one of my fans that sent it. He said she will be at work, but she wants to contribute. So let me play. She said I should please play this from, you know, I will play it for us to hear.
Ẹ káalẹ́ ìyọkọ mi. I pray I have time that time láti contribute, but before then I started sọ Ọlọ́run tí mo máa fún yín lọ́gbọ́n àti òye lágbà Èdùmàrè. Ẹ ṣe pẹ̀lú fídíò tó ṣe yọ. Firstly, obìnrin yẹn, ó bó ṣe sọ pé òun ti dáríjì, tó bá dáríjì dáadáa. Ṣé rí orúkọ tí wọ́n change, kó forúkọ ẹ̀ sí orúkọ náà kan ní, ṣùgbọ́n bọ́gbà tó bá ṣèyàwó tán sí, ṣùgbọ́n bá change orúkọ sí tọkọ ẹ̀, orúkọ ẹ̀ nìyẹn gan ló máa kálẹ̀ mi gan lórúkọ bàbá yìí mi máa ní yípadà o. Àti ètò wa pè kò ní súnmọ́ wa, a máa invite ẹ̀ kó wá wòran ni, kó wá wo iṣẹ́ tọ́lọ́run ti ṣe nínú ìgbé ayé wa, nínú ìgbé ayé ọmọ yẹn, àfojú rí ni. Torí a ní pé a rí tó ẹ pé obìnrin ti lọ́kọ mi, ọkọ ẹ̀mí ètò tọmọ ló máa jókòó tí bó jẹ́ ẹ̀gbẹ́ ẹ̀ ló ràn lọ́wọ́, bó jẹ́ bàbá ẹ̀ ló ràn lọ́wọ́, àwọn ló máa jókòó sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ ọmọ tó máa gbàdúrà fún ọmọ, tó máa ṣe tí ọmọ máa dùn. Kò ní ṣe kankan lọ́jọ́ náà, ṣùgbọ́n á wà bẹ́ẹ̀ ká lè rí, á lè kọ́ lọ́gbọ́n bóyá tá a bá rọ àwọn ọmọ tó kù tó sì tún sá tí ò fẹ́ ṣe kankan, kó lè tètè mọ̀ pé òun máa ṣe nǹkan lórí wọn. Torí fatherly kìíní yìí, fatherly lè pé kéèyàn ṣe responsibility. Ó dàbí movie kan tí mo sọ pé, "Why do you think I love you and I give you money?" Ó ń bèèrè lọ́wọ́ ọmọ, "Money because you love me. Why do I send you to school? Because you love me." Only no, only because it's my responsibility to send you to school, to feed you, to house you, because I brought you to this life. Ọmọ yẹn wá láti loins wọn, ìyá yẹn á dẹ̀jẹ̀ lé wọn lórí, wọn á fi sílẹ̀ fún ìyá yẹn. Gbọ̀ sígbà tó bá ṣe rere tó wọn á mú pé àti children are from my loins. Genes mi ló wà lára ẹ̀, loins mi ló ti jáde. Ó jáde láti loins wọn, but wọ́n ti mọ̀ tọmọ ìtìyà yẹn bá ṣiṣẹ́ irúṣẹ́ irúṣẹ́ ọmọ ìgbọ́ bóyá mọ àwọn sí bàbá fẹ́ ṣe fatherly responsibility. Ẹ wo oore ọ̀fẹ́ ní, my dear sister, oore ọ̀fẹ́ ní kọ́lọ̀ kó fáwọn obìnrin lóore ọ̀fẹ́ láti lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí ẹnu ọpẹ́ wa kò ní kan.
Àmín.
Níwọ̀n bá tóbi bá tó bá dúpẹ́ lọ́jọ́ náà, kó jẹ́ kó wà ní ọ̀tá ẹ̀kọ́ tẹ́ kí wọ́n change orúkọ bàbá ẹ̀ kúrò kò yẹ òde ní kó má wà, torí ẹnu ọpẹ́ ó dàbí ló sọ pé níṣojú ọ̀tá mi máa kó wà kó lè ríran o, ara ń bẹ́ tí mo fẹ́ dá, ó máa wá dára ìṣojú ẹ̀ ní ẹ tó fi wọ́n lè fún 26 years. So ó tẹ̀lé mọ̀ pé òun níyàwó kan bí. It's a really funny movie, but ẹ̀kọ́ ló fi ń kọ́ wa. Ọlọ́run ní jẹ́ kó máa ṣíléyà, ọmọ wa ò ní ṣíléyà o. Ìgbéyàwó tó ti dàrú náà, Ọlọ́run á fàdùn sí àtúntò o. Ẹ kú iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe o, torí mo lè rò pé máa ráyè lọ́nà pé mo máa drive lọ́lé padà rẹ̀ tí mo máa ṣe program. Mo dẹ̀ fẹ́ contribute sí. Thank you so much. God bless you.
Amen.
Mrs. Onoluyi.
Amen. I mean, this person.
Ẹ káalẹ́ ìyọkọ mi. I pray I have time that time láti contribute, but before then I was like.
Sorry, I'm trying to turn it off. Sorry, this person actually just taught me another thing, that you can actually send your voicemail before the time. Mi ò tiẹ̀ rí. Wọ́n send the voicemail sí mi lálẹ́ àná. Wọ́n ní, "Ah, I really like this topic and I want to contribute." Wọ́n dẹ̀ ti fi voice pé kí n jọ kí n play it during the show, and you can hear her. I'm sure you heard her. She said something. Wọ́n ní pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn gbogbo ló yẹ kẹ́ jẹ́ kó wá. Let him come and see what the Lord has done. That's another way to look at it. He said, but we should remember That the person that help or support in raising the child, like somebody said pé kò ṣe gbogbo ẹni tí ó bá tó gbé oyún sínú tó dẹ̀ jẹ́ sọmọ lójú ní ìyá, kò dẹ̀ kí ṣe gbogbo bàbá tó bá impregnate obìnrin ní bàbá. Ipe the person that helped to raise the child, this auntie said so, we should let that person sit in the position of a father, and but he is allowed, we should allow him to come, which is another way to look at it. Allow him to come and see what God has done. Let him come there, and probably that will even make him regret or fix whatever he has done wrong, which I think is a very good idea. So Ọlọ́run kó jọ̀ọ́ kó fún wa lóore ọ̀fẹ́. I know pé oore ọ̀fẹ́ yẹn ó rí bákan. So I think I will actually buy the idea of this auntie that said, kíkú má pọ̀tá mi kó lè ríran wò, kí ṣojú ọ̀tá mi dá mi lọ́lá. So obviously somebody like that, as according to this advice, allow them to come. Ẹ jẹ́ kán wá, tán bá dé, kọ́wọn náà wá rí oore tọ́lọ́run ti ṣe. Having said that, ìhà tí kìíní kọ sóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. We know what our home is like, we know what will be good for us, we know what will be good for our children. And a dẹ̀ máa gbàdúrà lágbára Ọlọ́run náà pé kọ́lọ́run kó jọ̀ọ́ kó tọ́ wa sọ́nà ni. And that's one thing that we need to bear in mind, that God Almighty should please help us to do the right thing at the right time. It can be a little bit challenging, but with God on our side, we are able to do exceedingly abundantly, far above all we can imagine. I want to appreciate everybody. In fact, so many contribution tonight, so many phone calls, and I really appreciate that. I don't know if you're out there, you're watching me, and you're a father, or you are a mother, you're a parent of some sort, and you're not involved in your child's life. And we have just been told as well that lórí ètò yìí ni a tún ti rí pé kì í ṣe pé bàbá tó lọ nìkan o, bàbá míì báyàn sùn nínú ilé ń báyàn jí, ìyá míì gan wà nílé ń jí, kò wúlò, bàbá ló ń ṣe gbogbo nǹkan. Bàbá míì wà nínú ilé, kò wúlò, àwọn òun ló ń ṣe nǹkan. Bàbá míì tiẹ̀ wà tó ń san owó, tó ń fi owó, tó ń ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọ ò rí, kò contribute. Like Mosik said, we may not even see the money. The child may not remember the money. It's the time that you spend with them. How much are we involved in our children's lives? You know, and when we are involved, in fact, some people are better off to go away. Ẹlòmíì wà nínú ìgbésí ayé ọmọ ẹ̀, kò lọ o, ṣùgbọ́n ìwà tó ń hù nínú ilé is not laying good example for the child. The person even is better for that person to go than to be around. Ẹni tó lọ gan better. Àwọn bàbá míì wà tó jẹ́ pé ìlú ìlú ni wọ́n máa lu ìyàwó wọn. Ìyàwó míì wà tó jẹ́ pé wọ́n máa da lérú, wọ́n máa dọmọ láàmú, wọ́n máa ní, "Ah, I wish I don't have this kind of mommy." I don't know what kind of parents we are, but parenting is not something that we just do anyhow, because it's like planting a tree. The way you plant it is the way it will grow in the child's life. Kọ́lọ́run kó jọ̀ọ́ kó kọ́ wa mọ̀ ọ́ ṣe. So we need to position ourselves in the best place, and we remember that ẹni tó tọ́ ọmọ náà, ẹni tó help, ẹ má jẹ́ ká gbàgbé wọn. Ẹlòmíì á wá padà gbé bàbá yẹn dé, á wá gbé ìyá yẹn dé. Look at the story that that auntie said earlier about a stepmom that was there for the child. So ẹlòmíì á wá dé, èmi ni mo lọ́mọ mi, èmi mo bímọ mi, wọ́n wá gba gbogbo ojú agbo kan, wọ́n wá mú ẹni tó tọ́ ọmọ yẹn, wọ́n wá pátì sẹ́gbẹ̀ẹ́ kan. I'm not going to subscribe to that. No matter how forgiving you may be, if you bring the father back or you bring the mother back, don't you ever forget to place a, you know, very important whatever, to give the person that helped to raise that child. And don't be carried away that bàbá ẹ̀ ti wá dé, kí la fẹ́ ṣe sí i, ìgbà tí bàbá ẹ̀ dẹ̀ ti wà lórí ìjókòó, kí bàbá tó tọ́ yẹn kó lọ jókòó sẹ́yìn, àbí kẹ́ pé kinní kan kinní kan, a máa ti jẹ́ kó yé wọn láti ilẹ̀ ni. Because I've been to a place where the woman told me pé lóòótọ́ lóòótọ́ ọmọ yìí òun gbé wá fẹ́ ọkọ yìí ni, ṣùgbọ́n ọkọ yìí ló bá òun raise ọmọdé yìí. Bàbá ẹ̀ máa wà ńbẹ̀ o, ṣùgbọ́n mi ò mọ bẹ́ ṣe fẹ́ ṣe àárín yẹn o. Ara iṣẹ́ táwa alága máa ń ṣe yẹn, k'Ọlọ́run kó ṣàánú fún wa. Mo ní ẹ gbà mí, èmi mo wá fẹ́ máa ṣàárín yẹn báyìí. Mo ní ẹ máa bá mi ṣàárín yẹn kó dáa ni o. Bàbá yìí gangan ló tọ́ ọmọ yẹn o. Eléyìí tó wá yẹn o, ó kàn wá ni, a kàn gbaṣọ sí lọ́rùn ni o, kó má dàbí pé kò sí ńbẹ̀ ni o. So those of us who are alága on this show as well, let's bear that in mind. You know, and that is why it's good to have meeting with family. It's good to find out from people what is the situation like. Bí ọmọ tó ń ṣe ìyàwó ẹni pé ó surname yàtọ̀ sí tìyá, ask questions. "Mommy, why is this child's surname different from your own, the one you are bearing now?" Á ṣàlàyé fún yín, "Ah, èmi ni mo bí lóòótọ́, but bàbá ẹ̀ kọ́ ni mò ń fẹ́ sìn. Bàbá ẹ̀ gangan ló bá mi tọ́ ọmọdé yìí. Ẹ bá mi make sure pé ẹ honour bàbá yìí." We have to find a way of doing that. You know, don't let us ever relegate the efforts of the people that support to raise the child. Don't relegate their efforts. I really love the story that that auntie told earlier about how people actually focus on the stepmom. Ìyẹn ara, báwo ni wọ́n ṣe ń sọ, ara prices tí ẹni tó bá ignore ọmọ àbí tó bá abandon ọmọ máa ń play.
Òun ìyá yẹn get lọ́jọ́ yẹn. People didn't pay attention. Ó wá ń ṣe ṣàkàrà. No, you can't just come and start doing ṣàkàrà. Ẹni tó bá tọ́ ọmọ lọ́mọ máa mọ̀. Having said that, nínú gbogbo, ká fi sọ́wọ́ àdúrà, ká fi sọ́wọ́ Ọlọ́run. Kọ́lọ́run kó jọ, kó jẹ́ ká dúró jú ráyè ṣèyá àwọn ọmọ wa. Then there are some parents that want to be involved in their children's life tí the other party will allow ẹ̀. There are some children, there are some parents, ẹlòmíì báyìí, mi ò fẹ́ rí bàbá ẹ, mi ò fẹ́ rí, kò lè wá bí. Even the man will be asking pé, "Okay, how can I be involved in my child's life?" Wọn ò ní jẹ́, wọ́n á block àárín yẹn. Àwọn àdọ̀jọ́ ìyàwó ẹ ò sí bí, ò sí bí. It's not their fault. Ẹlòmíì send owó, bàbá yẹn á ní, màmá yẹn á máa ní òun ò fẹ́ owó ẹ̀, kó má mú owó ẹ̀ wá sọ́dọ̀ òun, kó má ṣe kíníkan kíníkan. Allow them to be if they want to. Don't be the one blocking them, and now you start projecting them to the world as if pé àwọn ni wọn ò ṣe ẹ̀tọ́ wọn. We need to balance things and we have to talk to our conscience as well. Bàbá mi báyìí, ìyá yín ó ti lọ, mo ti fẹ́ ìyàwó mi, mi ò fẹ́ rí bí, mi ò fẹ́ rí bí, kó má wá bí, kó má wá ṣe kíníkan kíníkan. And tó bá dọjọ́ ìyàwó ọmọ náà, the same thing ló máa ṣe. Ìyá yìí ò lóun ò tọ́jú ọmọ òun, wọ́n ló jẹ́ kó tọ́jú ọmọ ẹ̀. Irú yẹn ń kọ́, account wo la fẹ́ kọ̀ yẹn sí? Ọlọ́run kó má dà gbéyàwó wa rú, Ọlọ́run kó má dà wá rú. Kí tó jù bẹ́ẹ̀, kọ́lọ́run kó má lé wa nídìí ẹrù wa. Má lé wa nídìí ẹrù wa kò ṣe nípa pé kéèyàn kú nìkan o. Ẹlòmíì ó wà láyé ṣùgbọ́n wọn ò jẹ́ kó dúró nídìí ẹrù ẹ̀. Kọ́lọ́run kó má ṣe tiwa bẹ́ẹ̀. Ká dẹ̀ fi gbogbo nǹkan sí àdúrà, kọ́lọ́run Olódùmarè kó jọ kó gbà fún wa. Ẹ ṣeun mà, Àǹtí Ẹniọlá, wọ́n ní ẹ kú ọgbọ́n Ọlọ́run olóòtú, more grace in Jesus' name. Ẹ ṣé mà. Arábìnrin Yòyà, wọ́n ní bitterness, it is not easy. Yes, bẹ́ẹ̀ ni, bitterness ló máa ń fà á tẹ́lómi ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì dẹ̀dẹ̀ kò ṣe pé wọ́n really ṣẹ́, ó kàn ń kanra ni. I have witnessed it happened to about three women too. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun arábìnrin Ìròyìn Ayọ̀. And that's, hey, thank you for joining. There's a lot of people online. Mummy Ayọ̀délé Ògùn, Ayaba Ìfẹ́ Olúwa, arábìnrin Yínká, gbogbo èèyàn tí wọ́n pè wá wọlé, tí wọ́n bá wa dá sétò lé ní pátápátá la kí. Ó máa ń wuni ní gbogbo ọ̀sẹ̀ pé ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ ọ̀nà fàánà fún kì í gbà fún wa. Àmọ́ this has been a very fantastic episode. Arákùnrin Adétòkunbọ̀ Ṣolúwadé lórí Facebook, wọ́n ní, in all, let the children wish be priority. However, there is no harm in forgiveness. Adetokunbo Ṣolúwadé, if the child or children don't want the absent father or absent mother in their lives, nobody can force them. Bẹ́ẹ̀ ni, may the Lord help us. Anyway, ẹ ṣeun, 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 mo dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ wa. A very beautiful beginning of another fantastic season, season 15 premiere today. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣagbátẹrù iléeṣẹ́ Chorus Jewels and Laces. Ẹ ṣeun, iléeṣẹ́ yóò ní jóná. Iléeṣẹ́ Lizelle Fabrics all the way from Dallas, Texas. Ẹ ṣeun ṣeun, iléeṣẹ́ yóò ní jóná o. Iléeṣẹ́ Celebration International Magazine, ẹ̀yin náà ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, a máa rí yín bá. Gbogbo ẹ̀dá tó bá wa dá sétò, ẹ ṣeun ṣeun. Ìwòye ọjọ́ 8 àtúnpadàbọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ogun ó lọ kò dé, kò ní bá mi o. Ogun ó dé kò bá wọn, kò wá ní dé bẹ́yìn náà lágbára lọ́wọ́ Elédùmarè. Mo fi àsìkò yìí dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Mo wá ń fàsìkò náà tún sọ fún wa wípé láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Mo ní láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Ẹ̀yin ò ní forí gún, èmi ò ní fẹsẹ̀ kọ o. Mọ́tò yòówù ká lè wọ̀ kó ní forí sọ̀gì o. Láyọ̀láyọ̀ la ó máa, láyọ̀láyọ̀ la ó máa pàdé. Láyọ̀láyọ̀ la ó máa pàdé o. See you next week by the grace of God. Thank you so much, everybody.
Àsìkò ti tó, ètò kan, ètò kan.
Hey.
Let's Talk Traditional Wedding.
Hey,
Gbogbo olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi, many gifts away. Let's Talk Traditional Wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding. Ṣé ti gbọ́? Ètò Let's Talk Traditional Wedding ló ń lọ lọ́wọ́.
MC Monite.
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding. Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. 6 p.m. UK time. Every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fún ni lóye. Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó fún ni lóye. Let's Talk
Traditional Wedding. Thank you so much, everybody. See you next week by the grace of God. God bless you. Bye.